Ayẹwọ́ aláwọ̀ ayẹwò ẹ máa yan fanda. Àkànbí aṣíwájú ìwà tó lé mi lọ́kàn. Ẹ̀dá ọ̀rọ̀ mi o, ẹ̀dá ọ̀rọ̀ mi. Yorùbá ló kàn aṣíwájú wí. Ó bẹ̀ gbọ́kọ̀ náà, ó tù ú dáadáa o. Tòótọ́ tó bá bàjẹ́. Ìwé fọmọ tó bàjẹ́. Kò pọ́sibú. Àfijọ́ kan ṣe. Ìdílé gbogbo ọmọ Nàìjíríà. Àṣetì yín ní gbogbo ọ̀nà. Ó di dandan ká ẹ ṣe tiwa. Àkànbí olódó ọdẹ o. Fámi kọ̀ kó o bá fọyà. Aṣíwájú onínú rẹ̀ ni ó fi kú pípọ̀ pa. Wọ́n bá fẹ́ kọ́kọ̀, wọ́n kọ̀ bá bá fẹ́ irun àgbo. Ilé ẹ̀dìyẹ. Ó tún wá sọ, ó tún fi gbogbo ara sọ. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. Aṣíwájú, on your mandate, on your mandate, on your mandate, we shall stand. We shall stand. We shall stand. On your mandate, on your mandate, on your mandate, we shall stand. Ọ̀rọ̀ wọn pọ̀. Ọ̀rọ̀ wọn pọ̀ lọ́tẹ̀ yìí. Bá a ṣe délé, bá a ṣe máa kú òbí, ìròyìn bá a máa fún wọn lé, ọ̀rọ̀ kan ṣoṣo ni. Ábìlẹ̀ lọ́wọ́, ábìlẹ̀ lọ́wọ́, ábìlẹ̀ lọ́wọ́, ábìlẹ̀ lọ́wọ́. Ìrìn àjò aṣíwájú lẹ́ẹ̀kejì. Ìrìn àjò yìí ó lẹ́ẹ̀kejì.
Wa. Aláìlúwà, ọba rẹ̀ kó Babátúndé, oṣù ọlọ́lẹ́, Akí olórí mi wà lóbi ọba ní kí gbogbo wa. Olówó Èkó, bàbá fún wa rẹ̀. Dàmsákì mọ́ kí ẹ bá mi. Aláìlúwà, ọba Abdulkabiru, Adéwálé ọmọ sọ́kọ́ mi o. Adékòrúṣẹ̀, òṣà gbogbo Kòròdú. Ẹ̀lùkú mẹ́tẹ́mẹ́tẹ́, ẹ̀lùkú mẹ́tẹ́mẹ́tẹ́, wúmọ́lẹ̀ ọmọ fẹlẹ́jà. Àtúwọ̀n kábẹ́ ọgbẹ́ ńlá lọ́rọ́, Adékòrúṣẹ̀ òkì yìí ò bá mi. Aláìlúwà, báà ní Ìṣọ̀lá ká márùn mi. Ìṣọ̀lá ní màṣáwó. Abẹ́lùgbẹ́dẹ́, ọlọ́jà ti ìlú Ẹ̀pẹ́, fúnra túlá, Ẹ̀pẹ́ ní bíṣọ̀pù kí ẹ bá mi.
Once again, the former governor of Lagos State, His Excellency Akinwumi Ambode, you're highly, highly welcome, sir.
Mo kí kábíyèsí. Alára, ọba Ògúnsanwó,
Honorable Akeem Muniru,
àṣà pẹ̀lẹ́ kò kọ́ ní kése, kábíyèsí alára.
Òṣà, I see you.
Òṣà bàbá òṣà, oríyá ọ̀pẹ́ fún mi àbí o.
Akeem Muniru, Appreciate you.
Ọba Abdulhakeem, Adéorí ọmọ ọmọ tó yẹ mọ̀. Ọba pẹ̀lú tìlú Ẹ̀gbin. Ẹsẹ̀ tẹ̀yìn ló kù títí títí. Wọ̀jẹ̀wọ́dẹ o, wọ̀jẹ̀wọ́dẹ.
Please, we want clarity from the front row. Ogobi Buhari, I see you, sir. Good, good. Ogobi Mustafa. Mama Sehu. Let me appreciate former six.
Aláìlúwà, Ọba Jíbádé Bákàrè, Àgọ́dọ̀ Ranadu, ní gbogbo kọta o. Wàá mi mo kí yín, ẹ kú àdúrótì. Kábíyèsí ọba Babátúndé Ìṣọ̀lá, Eléjìrì, ìlú Èjìrì. Ọba Abdulmaruf Oyèkúnlé, Àmọ́dù Tìjání, Olùwà, Olútiwa, gbogbo Àpápá Kingdom. Ọba Abdulfatai, Àyìnlá ọba Ilérù, Olú ti Mùṣín. Ọba Abdulwasi, ọba Bọ́láhàn, ọba Láwálé, Abísọ́kù ẹ̀kẹ́jì, Onírú tìrú Kingdom. Ọba Abdulfatai, Àrẹ̀mú Adé, Òye yìí káàárọ̀ mi rẹ̀, òye bẹ̀mí. Ọjọ́ra bíbí ìjọra, ìgbọ̀nmú lọ́wọ́ ẹ̀ ló àjẹ́ apẹ́ lórí. Ọba Muhammadu Saheed Adébáyọ̀ Elégùṣì, olówó Ìkọ̀tún, ikúṣẹ̀ ńlá. Oríṣẹ́ ọpẹ́ fún mi.
Honorable Femi Saheed, Chairman House Committee on Finance.
Dr. Adesina Suleiman Ọlájí Ẹ̀ṣáàdé Ajagunpadé oníbà ẹ̀kọ́. Ọmọ abẹ́jà yẹn já. Balẹ̀ bọ́ọ̀lù. Àwọn executive National Union Road Transport Workers ní Lagos State. Ó kì í yẹ ẹ máa rọrọ ẹ máa wọlé balẹ̀ ọkọ̀ ìlú. Lórúkọ Ajagunpadé Sẹ́kọ̀ òun àtọ́jọ́ láàbàṣà. Ó kí gbogbo national káàbọ̀ síbí. Wọ́lú. Èkó náà pè ní, Èkó náà pè ní. Ìyá Lagos, Èkó náà pè ní. Gáúsù máa wọlé, máa wọlé. Ọjọ́ máa wọlé, máa wọlé, máa rọra. Kábíyèsí, ọjọ́ mọ̀rúkú lé ìbò, máa wọlé, máa rọra.
We also appreciate our leader, SMA
Ọba bìbí Adékọ̀bí, Oṣolú rẹ̀wẹ̀ o.
SMA And now I welcome Prince Sanusi, Executive Chairman,
Ọba Mọ̀rúfù, ọba Nájí bí, àbí Abídè fún abẹ́rẹ́ iná alákẹ́sàn.
We also welcome Prince Sanusi, Executive Chairman, Amuwo Odofin.
Ọba Kọ́láwọlé Làwálì, olùdókòwò ti lu ẹja ilé, àtọkùn ẹja.
Olùfẹ̀mí Hamzat,
Aláìlúwà, ọba rẹ̀, àrẹ̀mọ́ ẹ̀dọ́ rẹ̀ ló gbé làpá.
Excellency,
Ẹlẹ́gbẹ́dá, kábíyèsí ẹlẹ́gbẹ́dá.
Deputy Governor of Lagos State, I welcome Excellency.
Ọba Ọlọ́ládé Adéyẹmí, Adéṣínà Adéníyì, ológun dúdú. Òní gbogbo sábẹ̀,
Central,
ní gbogbo sábẹ̀, ní Yaba Kingdom, ọkọ̀rọ̀ àpapọ̀ àmúṣọlá.
Central,
Olórí ló kíákíá, káàbọ̀ sáàrin wa. Àwọn bá fi lọ́ọ́ máa pa àǹfààní. Ọba Ìṣọ̀lá Adégbàdàbíù, aṣíwájú oníkọ̀tún.
Prince Sanusi, Executive Chairman, Amuwo Odofin.
Ọ̀gá pátápátá, ọlọ́pàá máa wọlé, máa wọlé. Tango máa wọlé. PIB Olùmọ̀sùn máa wọlé. Gbogbo ẹsẹ̀ ló pé Olùmọ̀sùn máa wọlé. Ọba Ìṣọ̀lá Gbàdàbíù, oníkọ̀tún. Aláìlúwà, ọba Sẹ̀mí orí Mádégún, Kàsálí Adébọ̀rúwà. Adébọ̀rúwà gbogbo gbogbo la. Ẹkú wájú ló sì kò kí.
The former Speaker,
Ọba ẹnjìnìá Bashir. Sọ́tọ̀ wọ́n sẹ́kù adé ti pàgọ́dá.
Ikuforiji,
Ọba Látúndé Ọ̀gábí, Ajagun ti kẹ̀kẹ́. Ọba ẹ̀fẹ́ Ìkọ̀rú, Ọlákúnlé Èkó náà ìpè. Ọlákùnrin Takura. Ọba Síkírù láyé mi Ọlámídé. Àyìndé ọmọ mi Sẹ́ríkì bámú. Apàṣẹ mo kí ẹ ní ẹ̀kọ́ ní ẹ̀dẹ́. Ẹ máa kó àdúró ti bá ṣíwájú. Bámúbámú ni mo yó. Sẹ́ríkì. Bámúbámú ni mo yó. Akọni bámúbámú ni mo yó. Sẹ́ríkì. Bámúbámú ni mo yó. Ìpàlápàṣẹ tó ń bẹ lẹ́yìn mi. Ọkọ̀ mi balẹ̀ o. Sẹ́ríkì. Balọ̀ ṣàgídí, ṣàgídí. Agídí ọ̀rọ̀. Ẹ rọra ìtẹ̀, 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 ọ̀rọ̀ tó bá tẹ̀. Apàṣẹ mọ́ ìtẹ̀, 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 ìtẹ̀. Ọ̀tọ̀ ìwọ̀. Abíọ́dún mi jẹ́ nísù. Ọmọ pàlẹ́ kò kí ẹ kí ìyá ọ̀dọ́ rẹ̀ mú bí ọdún. Ọ̀nà ẹ̀mú jì ní mẹ́sìn kò kí ẹ kí ìyẹn. Ìkòdú àpapọ̀ orí ọmọ ìlú kúmẹ́dẹ́. Ààrẹ tí ìjàkú ti wù aṣọ́bí ẹ̀rọ. Ó kí ẹ kí ẹ kò tí wù. Ọmọ mi kú sí Yusufu mi. Ilé láwọn ẹ̀ yóò wà ní sí ilé. Bísí ọmọ Yusufu tèmi. Wọ́n wà ní mọ̀ṣọ́kọ̀ tí mo kí yín. Ẹkú àkú nítorí aṣíwájú. Àṣùbí ìyàrá, àṣùbí ìyàrá. Ààrẹ tí kẹ́kọ̀ọ́ tí wù. Ọ̀nà ẹ̀mú bíbí rẹ̀, ọ̀nà ẹ̀mú abúlé láyé mi. His Excellency, Ọ̀túnba Fẹ́mi Pẹ̀lú òkò kí yín. Former Deputy Governor ní Lagos State, ẹkú àlù òtítọ́rí aṣíwájú. Ọba kú náwó, àdìyà kú àdúrà, kú náwó mi. Ọba kú náwó. Lọ́kọ̀ bá ń dúpẹ́, sọ́kọ́ kú náwó mi. Ọba kú náwó. Kúbúrátù ní Àdìjá, kúbúrátù ní Àdìjá, kúbúrátù ní Àdìjá. Òṣìkò máa ní ẹ̀ẹ́ta, ojú òní kì í ẹ́ o. Àdìjá, ó wà láàmú ọmọ. Ṣùgbọ́n torí èmi kọ́ o, nítorí wọn. Àdìjá jẹ́ sànú ìfakú. Àyìnlá, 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 Àyìnlá.
Àyìnlá, Àyìnlá, Àyìnlá.
Aṣòro ká aláyà bá mi.
Asọ̀rọ̀ ta láyà bá mi.
Ó ní mo bá bínú.
Ó ní mo máa ń bínú.
Ẹlẹ́gàn bá pẹ̀lú.
Ẹlẹ́gàn wá pẹ̀lọ́.
Tẹ́lẹ̀ ìbá máa wí o.
Lẹ́yìn bá máa wí o.
Ètò bàbá o.
Ètò bàbá o.
Àyìnlá o.
Àyìnlá o.
Adílá mi.
Àyìnlá mi.
Ọdún bá kú.
Ọdún gbàkú.
Wàá ṣe wọ́n mọ́ṣẹ́ aláìlá.
Wá ṣe wọ́n mọ́ṣẹ́ aláìlá.
Ọ̀tá ẹ.
Ọ̀tá ẹ̀.
Ibi ọba wọn sí.
Ibi ọba wo sí.
Ibẹ̀ náà rà sí o.
Ibẹ̀ lọ́ra sí o.
Àyìnlá.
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 Ọlá bàbá ṣe ẹ̀dùn.
Ọlọ́bàbà ṣẹ́gun.
Àyìnlá ọ̀tá rẹ̀.
Àyìnlá ò káre.
His Excellency Governor Babajide Olusola Sanwo-Olu. Please, protocol, we need total clearance from this front row. The program is about to start officially.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.